Ọlọ́run ìyanu ohun gbogbo.
Ìjọ Power of Resurrection Christian Church, Pillar of Light Sanctuary, number 71-73 Ọlálẹ́yẹ Ògúnṣọlá Villa, off Àgbámú Road, Power City, Alámàlà, Sanyo, Ìbàdàn. Ń pe gbogbo ènìyàn sí àjọ̀dún ọdún kẹwàá ti ìdásílẹ̀ ìjọ wa. Àkórí ọdún yìí ni Ọlọ́run ìyanu, God of Miracle. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá àti màmá wa, Apostle Adébọ̀wálé David JP, Prophetess Esther Adébọ̀wálé JP, Pastor Sulaimon Usman, Pastor Àbáyọ̀mí Olúwatósìn àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tí iná ẹ̀mí mọ́ ń fọhùn nínú ayé wọn. Wá bá Ọlọ́run pàdé fún iṣẹ́ ìyanu, ìtúsílẹ̀ àti ìṣẹ́gun. Àjọ̀dún yóò bẹ̀rẹ̀ ní oṣù kẹjọ ọjọ́ 13, 14 ọjọ́ ajé àti ìṣẹ́gun pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ ní aago 5 sí 7 alẹ́. Alẹ́ ọjọ́rú 15 ní àṣálẹ́ Ṣílò àti àṣálẹ́ yìí tí a ó ti máa bá àwọn olórin ẹ̀mí pàdé bíi Prophetess Ọbánlá, Òkèbájọwà, Fèrè Bàbá Fèrè, Bámidélé Ayégbóyin tí àwùjọ máa fi orin yin Ọlọ́run lógo. Àṣekágbá àjọ̀dún gbogbo yóò wáyé ní ọjọ́ 19 ọjọ́ àìkú oṣù kẹjọ, bẹ̀rẹ̀ ní dédé aago 9 àárọ̀. Olórin ẹ̀mí ọjọ́ náà ni Adégbòdù Twins, olùgbàlejò Pásítọ̀ Àbáyọ̀mí Olúwatósìn, olùgbàlejò àgbà Apostle Prophetess Adébọ̀wálé. Jésù lolúwa.
Ọlọ́run wa o. Ọlọ́run.